Ìlànà ìkẹ́kọ̀ọ́ tuntun yóò pèsè ìmọ̀ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ girama ní orílẹ̀-èdè yìí, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní àwọn ti gbé ìlànà tuntun kalẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama láti lè rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ ń jáde pẹ̀lú ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ méjì. Mínísítà fún ètò ẹ̀kọ́ ní Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Tahir Muhammad, ṣàlàyé pé ìlànà tuntun náà yóò pọ́n kún ìmọ̀ àti níní ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà láti ìpele ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama. Níbi ètò àpérò lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ tó wáyé ní ìlú Àbújá ní Ọjọ́bọ̀ ní Mamman ti ṣàlàyé ìgbésẹ̀ náà. Ó ní ìlànà náà yóò fún àwọn akẹ́kọ̀ọ́ ní àǹfààní láti lè ní iṣẹ́ ọwọ́ tí wọ́n sì lè máa ṣe lẹ́yìn tí wọ́n bá jáde kúrò ní ilé ẹ̀kọ́ girama tán. Ó sọ pé eléyìí yóò túbọ̀ mú kí wọ́n lè gbé ìgbé ayé ìrọ̀rùn lẹ́yìn ilé ẹ̀kọ́ wọn. Mamman wòye pé ìlànà ìkẹ́kọ̀ọ́ tó wà lóde òní ní Nàìjíríà ó nílò àtúngbéyẹ̀wò, pàápàá bí ìmọ̀ ẹ̀rọ ṣe ń gbilẹ̀ sí báyìí. Ó fi kún pé iléeṣẹ́ ètò ẹ̀kọ́ báyìí wọ́n ń ṣe àmúṣe mímú àyípadà tọ ètò ẹ̀kọ́ Nàìjíríà wá láti lè rí i pé àwọn akẹ́kọ̀ọ́ ní àǹfààní sí ẹ̀kọ́ tó pọ̀ ju iye owó tí wọ́n ń san lọ. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.